Kilarigbo Live TV.
Bẹ́ẹ̀ yóò bá ṣọ́ra, ọ̀rọ̀ ni á tẹ, ọ̀rọ̀ ni á tako làákàyè ọ̀pọ̀lọpọ̀ èèyàn pé òun dúpẹ́ pé òun mọ Islam kóun tó mọ mùsùlùmí. Nítorí ká ní mùsùlùmí ló mọ̀ kó tó mọ Islam ni, ó ṣeé ṣe kó jẹ́ pé ìwà tó máa bá lára Islam kò sí nínú ìwà táwọn, ìwà tó máa bá lára mùsùlùmí kò sí nínú ìwà Islam.
Allah.
Nítorí àwa mùsùlùmí náà, àwa là ń ṣera wa bó ṣe wúnra wa. Mùsùlùmí náà ni ó máa bú mùsùlùmí ẹgbẹ́ lórí social media. Mùsùlùmí náà ni ó máa sọ pé àgbákò ni mùsùlùmí ẹgbẹ́ lórí social media. Bóyá nítorí òun wá tráfíìkì àbí nítorí òun wá nǹkan kan tí ò sọnù, nítorí òun wá ayé, ayé tó sì jẹ́ pé ayé ń sáré lọ ń tiẹ̀ ní. Bó o bá ṣe competition pẹ̀lú ayé tó lọ ń sáré báyé ṣe ń sáré, ayé ò lè ní bírèkì ń tiẹ̀ nítorí bí ó ti mọ̀ lọ́nu àárò mọ̀ ọ̀sán ó pọ́n alẹ́ oṣù àárò báyé ṣe ń lọ nìyẹn, kò sí bírèkì fún. Tó o bá lọ́jọ́ yìí ayé tó o sáré báyé ṣe sáré, níbi tó bá ti jẹ́ kó o kó bírèkì tó o ní rí bírèkì kó o sì parun síbẹ̀.
Allah.
Àfààní wa ní òun dúpẹ́ kóun mọ Islam kóun tó mọ mùsùlùmí.
Alhamdulillah.
Nítorí ìran díran ìwàkiwà ní bẹ lára mùsùlùmí mi tẹ̀sí nípa nínú Islam.
Allah.
Tó o bá fẹ́ wá rí Islam ṣe tí Islam ó fi wọ̀n ẹ́, o ò lè rí lára ẹ̀dá kankan ju ara nàbì lọ.
Sallallahu alayhi wa sallam.
Lọ́lọ́wọ́n ọba tó ṣẹ̀dá nàbì náà ṣe sọ nínú Al-Qur'an tó fi parí rẹ̀ pé innaka ala khuluqin adhim.
Innaka ala khulqin adhim.
Gbogbo ìran ìwà dáadáa pátá parí láyé ẹ ní rí níbi kankan, ara nàbì nìkan lẹ́ẹ̀tì rí. Tó o bá ti wá mú súnà nàbì lókùnkúndùn, tó o mú àwòkọ́ṣe ànábì lókùnkúndùn, báwo ló ṣe fẹ́ jẹ́ mùsùlùmí gidi tí wọ́n wàá rí Ìsìláàmù lára ẹ̀ táwọn èèyàn ò fẹ́ ṣe?
Sallallahu alayhi wa sallam. Allah.
Gbogbo ẹni tó gba Ìsìláàmù láyé ànábì, kò sẹ́ni tó gba Ìsìláàmù nítorí ànábì mọ́ ló ń kírun gbogbo wa. Wọ́n gba Ìsìláàmù nítorí ìwà ànábì ni. Tó bá jẹ́ pé gbogbo ìran ìwà burú pátá ọwọ́ ọ̀wọ́ tó péré ní mùsùlùmí náà ti ń ba, báwo làwọn èèyàn ṣe fẹ́ rí ẹ tó sì fẹ́ gba Ìsìláàmù látara ẹ̀?
Allah.
Wọ́n ní ìyá kan wà nígbà ayé ànábì.
Sallallahu alayhi wa sallam.
Ìyá ń wà, wọ́n ń ṣẹ́gi ni, wọ́n máa ń ṣẹ́gi ta, wọ́n ti wá ṣẹ́gi, wọ́n fẹ́ gbé igi ọ̀hún. Ànábì wá wò pé ah, ìyá igi tẹ́ fẹ́ gbé yìí pọ̀, níbo lẹ́ ń gbé lọ? Ìyá làwọn ń gbé lọ gbòòrò ni. Ànábì ní ẹ jẹ́ ń bá yín gbé. Bọ́n ṣe jọ wá ń lọ, níyà ń kí ànábì ní mẹ́wàá, ní mẹ́sàn-án mẹ́wàá, ó ṣeun, ó ṣeun, ó ṣeun. Títí tànábì fi bá ìyá òun gbégi òun délé. Wọ́n wá gbégi délé tán, ìyá wọn sọ fún ànábì pé wo, ó lọ́mọ kan o, tán ló ṣe wọ̀lú yìí ni o. Tó o bá rí wọ́n gbàgbọ́ o, wọ́n ní wọ́n ń túlé ni o. Wọ́n ní wọ́n ń dà àwọn èèyàn, ó máa ń dà àwọn èèyàn láàmú ni o. Kì í jẹ́ kọ́ mọ́ gbọ́ràn sí ìyá lẹ́nu, í máa ń ya àwọn òbí ni o. Ó sọ lóríṣiríṣi, Muhammad lórúkọ rẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Ànábì wá bi ìyá léèrè, Muhammad tẹ́ ẹ dárúkọ yìí, ṣé ẹ mọ̀?
Sallallahu alayhi wa sallam.
Ìyá lòun ò mọ̀, mo kàn ń gbúrò rẹ̀ ni. Ànábì ní Muhammad tẹ́ ẹ sọ ohun, èmi ni mò ń jẹ́ bẹ́ẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Ìyá wa ní ìwọ ni ó ṣe wá hùwà dáadáa tó tó yìí, ìwà dáadáa tó wù yìí níbo ló ti rí? Ó ní ara ẹ̀sìn mi nìwà yìí wà. Ẹni tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, mo fẹ́ ṣẹ̀sìn tí wọ́n ń ṣe. Ìyá wọn sì dẹni tí ń gba Islam.
Sallallahu alayhi wa sallam.
Kí ló wá kó tá a fẹ́ fi kọ́ra wa ju pé gbogbo ìran ìwà dáadáa náà ní kẹ́ jẹ́ kó máa ká mọ́ àwọn ọmọ mùsùlùmí lọ́wọ́. Tọ́lọ́mùbá ti gbé ọ̀gá tó rí àkàbà tiẹ̀ gùn tó sì débẹ̀ jọ ń torí Ọlọ́run, gbogbo ẹni tó bẹ́ẹ̀ má kàbá nìdání nígbà tí wọ́n ń gùn, nítorí tí wọ́n bá di àkàbà yẹn mú nígbà tí wọ́n ń gùn yẹn, ó ṣeé ṣe ibi tó ti ń gùn lọ yẹn kákàbà yẹn fi kórè bọ́. Àmọ́ àwọn tó bẹ́ẹ̀ dì í mú nígbà tó ń gun àkàbà yẹn, ìgbà tí wọ́n dókè tán, kí ló dé tó ìwọ náà bẹ̀rẹ̀ sí í nawọ́ sílẹ̀ kó bẹ̀rẹ̀ sí í fà wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan kẹjọ gùn kí gbogbo yín jọ gòkè? Àmọ́ ìwọ wá gòkè tán, ó wá gbàgbé gbogbo àwọn tó bẹ́ẹ̀ di àkàbà mú. Ọjọ́ tó bá jábọ́, àwọn tó lè di ọmú náà làwọn tó sì wà ń sàlẹ̀ wọn. Àmọ́ ọjọ́ tó bá jábọ́, nígbà tó bá ti gbá gbogbo wọn dànù, ó jábọ́, wọn sì ní rí ẹ̀ṣà.
Allah.
Àmọ́ tó o bá lẹ́mìí àti fa gbogbo wọn náà gun àkàbà náà, wọ́n lè má tó ẹ ní position tí wọ́n tó, àmọ́ àwọn náà ti kúrò níbi tán wà tẹ́lẹ̀, wọ́n ti lift up díẹ̀. Ọjọ́ tó o bá fẹ́ jábọ́, wọn ò ní jẹ́ o jábọ́, wọn ò gbárùkù tiẹ̀ pé ẹ sì dúró ń bẹ̀.
الله.
Àmọ́ èèyàn kan ò gbọ́dọ̀ sọ pé òun fẹ́ dúró sí position kan lọ títí láí, nítorí tí wọ́n bá dúró sí position yẹn tí o move kúrò ńbẹ̀, báwo lẹni tó wà ní ẹ̀yìn ẹ ṣe fẹ́ move sí position tí wọ́n wà tí wọ́n tún move sọ́wọ́ wájú?
الله.
Tàbá tí wá ń lé ayé lálejò, a ní rí i pé gbogbo ẹni tí ń bọ̀ náà a gbọ́dọ̀ fún wọn láyè. Ṣé irú èèyàn tiẹ̀ níbi tí àgbájọ orí bá wà tán bá dárúkọ ọ̀rẹ́ rẹ kan pé oríire yẹn yẹ, ṣé o máa ń gbárùkù tí o tún sọ̀rọ̀ dáadáa ń pa ẹni, àbí o fẹnu ba tiẹ̀ jẹ́ tí kọ́ńtrátì náà sì ní dọ́dọ̀ rẹ̀?
الله.
Gbogbo ìran ìwà dáadáa ní ń bẹ lára Ànábì
صلى الله عليه وسلم.
Tí Islam ẹ bá fẹ́ wá dùn mọ Islam yìí dójú ẹ̀, so that tí ẹni tó bá pèrè ní mùsùlùmí tó bá ń wu yìí tí ò da nínú ìwà, ò ní fi bú Islam.
الله.
Ìwọ ti mọ Islam ó dán ọ lójú, èyí tó bá dá nínú wa nù òun ni wọ́n máa wò. Kọ́lọ́ masala kò ní kálukú wa máa ṣe. Subhana rabbika rabbil izzati amma yasifun, Assalamu ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.
رب العزة والسلام
Amanu Arahimu Alimaliku Alikudusu Asalamu Alimuminu Alimuhaiminu Alazizu Alijabaru Mutakabiru Ilaha. Bàmí Ajé Abdul-Latif mi Adédìméjì. Wà máa yọ ibù ní wà máa yàrá ni Mọ̀lánà. Fi jannatil khuldi bila buhtani Mọ̀lánà. La ilaha illa Muhammadu. Adédìméjì ìdí àná ní Khalifatu Tijani. Obi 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 ìsìyànà ní Khalifatu Tijani. Tọ́yìnbàtún min abadil adinani Maulana. Àfáà Yusuf, Ajé Abdul Qadir, ológun ọmọ kò ní bàjẹ́. Mo fẹ́ ṣe útúbà kan Fọlámídé olóòtú. Ìmọ́lẹ̀ eléyìí ò lè kú láéláé. Kíkí báre, Alájà Kẹ́mi Kóredé. Ìyá aládùn bá àríkà, ìyá tiwa. Ìyá bàmí ti níbodò, aya aládùn bá àríkà mi. Ayé máa fẹ́ paná, ìwọ ló nígbà kan paná, má gbẹ̀nu dúró. Gbogbo lóríire ẹ máa bá ń fọkàn wí fọlọ́tù. Ẹ sọ pé kò ní í ṣe ó ṣe tí èrò ọ̀tá ti dẹnu. Ẹni fẹ́ ká kú máa ṣòfò. Kí ló dé gan-an ní lára èèyàn? Balẹ̀ ní bá ò bá ní ṣe. Yorùbá ló yẹ ká pa. Ṣé tá a bá ń bá kí àbá YouTube ló máa tó yẹ yín ní ọ̀tá? Pélé tá lọ ń kọ́ ni bóyá mo wá. Èké yín lójú máa tì, wàláhì ẹ máa tó lulẹ̀. Tọ́lá wa ní ìkẹ́ Ọlọ́run, kíkí báre, wàláhì ẹ máa tó lulẹ̀. Tọ́lá wa ní ìkẹ́ Ọlọ́run, màláíkà yìí tó péré ẹgbẹ́ wa wá ṣàlò yàrá bí ọ̀tá wa máa ṣe kò wá tán ṣá máa tọ́jú wa. Ó dùn kó pọ̀ àmì kó tún pẹ́. Olótù àmì òkó tún pẹ́. Ilẹ̀ bá tún ṣe ẹ̀ṣẹ̀ wo lẹ́pà tún ṣe? Ilẹ̀ bó ló tún ṣe ẹ̀ṣẹ̀ wo lẹ́pà tún ṣe? Ẹ̀ṣẹ̀ wo lẹ́pà tún ṣe? Tẹ́ fi ń ṣe ẹ̀ṣẹ̀ ẹ̀ṣẹ̀ tánà bí tẹ́ fi ń lò lóko. Olóòtú àlòkùràn ká lóòótọ́ kò nífẹ̀ẹ́ ń tó dùn ó kalẹ̀ bí kò ń tó dára ó bàjẹ́ o ló ń ṣe ìyàmọ̀ yìí máa ṣe yìí lọ́lọ́ṣà.
Lè wó adílé Ọlọ́run kò lè wó. Olótú ò lè wó ilé Ọlọ́run kò lè wó ilé Ọlọ́run. Àwíyé àgbà agbára lọ́lọ́run kò ní gbogbo láéláé. Ọ̀tá ẹ̀dá mi ní kó bàjẹ́ kò lè tó jọ. Alhamdulillah. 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 Olóòtú máa dúpẹ́ fọlọ́wọ́n bá ní. Lórí iṣẹ́ mi ayé ẹ̀, Ájì Yusuf Ọlámídé. Máa dúpẹ́ fọlọ́wọ́n mi lórí iṣẹ́ mi ayé ẹ̀, Ájì Yusuf Ọlámídé. Wànà kó tún èmi kò fi dúpẹ́ fọlá. Happy birthday to you, long life and prosperity, olóòtú ológo ni, ògo ẹ ò ní wọ́n mi, Ájì Mẹ́sùrà Àkọ́kẹ́ Ayáṣafẹ́, Ayáṣafẹ́ kú kálẹ̀ níbẹ̀ yẹn. Àjìyà Kẹ́mi Kórèdé, ògo ẹ ò ní wọ́n mi, ìràwọ̀ ẹ ò ní wọ́n kó, lọ́lá oníṣẹ́ ńlá. Gàdáfì, báwí àṣàfà, ẹkú ìkálẹ̀ níbẹ̀ yẹn, alihamdulilayi. Ọmọ bá mi fàgbà, Gàdáfì sọ̀rọ̀, alihamdulilayi. Alihamdulilayi, abẹ́fọ́ òbí alámínú bóyá. Ọlámídé, alihamdulilayi. Alihamdulilayi. Sọpọ́lọ́hún ayé ọpẹ́ ti yọ. Ayé wa dùn ó ní gbọ́ngbọ́n. Ipò kì í kò tá a bá lè wà. Àrólé àwa ó máa dúpẹ́ ọpẹ́ bóyá. Alhamdulillah. Lọ́fà máa ń sanwó èmi odidi ni. Àná lágọ̀ lọ́fà máa gbọ́. Ó ṣeun bàbá mi. Olóòtú bí ẹdún bá bàlá Haúsá ti kò dá wọn. Àwọn ọ̀tá rẹ̀ ó ti ṣiṣẹ́ gbogbo bámi àṣàfà. Olóòtú bọ̀rọ̀ ayé ẹ̀ ṣe ń lọ lè dùn mọ́ wọn lọ́wọ́ ẹ. Ẹni òdùnmọ̀ nínú ayé máa pọ̀ jù ká wọn. Odidi lówó mi, odidi lówó mi, lọ́wọ́ àfa Yúùtù. Bọ̀rọ̀ ayé ẹ̀ ṣe ń lọ lè dùn mọ́ wọn lọ́wọ́ ẹ. Ẹni òdùnmọ̀ nínú ayé máa pọ̀ bùkà wọn. Torí ká wáyé láì ní tìmọ̀ ní mọ̀nà wọn. Ipò Ọlọ́run fàyè mi dà ọ̀rọ̀ ẹ o. Wọ́n fẹ́ kó tán níṣẹ́ ló tún pọ̀ àpọ̀tá wọn. Kò sí Ọlọ́run tó fàyè mi bùkà wọn. Torí ká ṣiṣẹ́ kí a má jèrè lèrè wọn. Ọ̀nà tí ṣí ọ̀nà mi ti là láyé. Bóyá sọ pé wọ́n bínú ọmọ ológo. Olóòtú ọmọ ológo. Ọlámídé ọmọ ológo. Ají Yusufa ọmọ ológo. Bàbá Mọ̀sídà ọmọ ológo. Mọ̀sídà ọmọ ológo. Ọmọ Àkànní ọmọ ológo. Celebrant ọmọ ológo. Ìwà méjì àwádé. Ẹbí tán bẹ̀lẹ̀ bí ìbò. Kí ló dé tẹ bínú ọmọ ológo? Ilé sàn bí òsàn ẹwọ́n mọ́. Ilé sàn bí òsàn ẹwọ́n mọ́. Ọpẹ́ mi tókè sílẹ̀ tí mo dùn yẹ wọ́n mọ́. Ilé sàn bí òsàn ẹwọ́n mọ́. Àròlé aṣíwájú ọmọ Òṣùpá, aṣíwájú inú ayé.
Àròlé sàmú mi ọmọ. Ilé sọ bí ọ̀sán ọmọ wo mi o. Ọmọ pẹ́ wo mi. Ẹ wo lóòtú ẹ wo ọmọ. Ilé sọ bí ọ̀sán ọmọ. Bẹ́ẹ̀ni lẹ́ni bá ti rò pé kò lè ṣe ohun rere. Láyọ̀ rẹ̀ ṣe náà máa fi mí ṣe yẹ̀yẹ́. Wọ́n sábà láwìyé òkèrè sí nọ́mbà wa. Èmi tí ayé ti fi nàbà. Rògbòn tó ṣe wọ́n lè dà nǹkan ṣá. Ògbógbò fọ́lẹ̀ àlọ́. Kò ṣe mí lógo rẹ̀. Kí ló jẹ́ tí ò ní tán ọlọ́lọ́? Làwọn jẹ́ tí ò ní tán.
Ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàǹtagbà ló dé ta gbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mo ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni. Kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kilarigbo TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣe ìyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára. Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.